Kábíyèsí ọba mi Èdùmàrè, àtúntìdé bá a ṣe ń dé lónìí lórí ètò ìrírí mi ní Libya. Òun la tún wà ní ọ̀sán òní. Ó ṣé ọba mi Èdùmàrè, ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé, gbìngbìnìkè àwùwò mọ̀ ṣe é gbé o, ọba òjì kan wò kọ́pa ọ̀pá kan wò kọ́yè, bíríkìtì ọ̀la bìrìkìtì ògo, ọba tó ń gbé tó ń dá níbi tó wù ú. Èmi á máa júbà lọ́dọ̀ ọba mi òkè, máa júbà lọ́dọ̀ àwọn obìnrin ayé, ẹ̀yin obìnrin, ẹ̀yin ìyá wa, mo júbà o. Ìbà ni mo ṣe, jẹ́ kí ìbà ṣe, jẹ́ kí ìbà mi ṣe kí ni?
Ìbà ṣe.
Kí bá ṣe o. Ẹ̀yin bàbá, ẹ̀yin yèyé, ìbà ni mo ṣe lẹ́nìí. Èmi ọmọ yín náà tún ni Mr Mighty Dáńkú tí ò ṣe é jí gbé, ẹ̀yin lójú Olódùmarè tí ò gbọdọ̀ jábọ́, tí ò gbọdọ̀ yẹ̀gẹ̀rẹ̀. Èmi náà rèé o. Èmi tí mi ò ga ju ẹsẹ̀ bàtà 4.5 lọ, èmi náà rèé, Mr Mighty. Ẹ jọ̀ọ́, gbogbo yín tẹ̀ ń wò wá nílé, ojú tẹ́ fi ń wò wá òkú ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ fi ń gbọ́ wá kò ní di. Gbogbo yín pátá tẹ̀ ń wò wá nílé, gbogbo yín ni mo kí wípé ẹ ṣé, ẹ kú ìbánibọ̀, ẹ kú ìfẹ́ tẹ́ ẹ ní sí wa. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti bá mi follow Facebook mi, Mr Mighty àti Àbáyọ̀mí Òkègbèmí Philip, pẹ̀lú Instagram. Bẹ́ẹ̀ náà lẹ́ ṣe bá TikTok mi náà, Mighty Play TV ló wà níbẹ̀, àti YouTube. Tẹ́ ẹ bá ti dé YouTube náà, Mighty Play TV, òun ni ẹ ti máa máa rí àwọn ohun tá à ń ṣe ní àkótán, ibẹ̀ lẹ ti máa rí. Ẹ bá wa subscribe, nítorí pé bẹ́ẹ̀ ṣe ń subscribe yẹn, òun ni ẹ fi ń ràn wá lọ́wọ́. Kẹ́ ẹ dẹ̀ máa bá wa share, kó máa tó lé, kó máa tó ko, kí gbogbo àwọn tó ń bẹ ní Nàìjíríà àtàwọn tó ń wà níbí kó lè máa rí ohun tí à ń ṣe ní ọlọ́kan òjọ̀kan. Wọ́n á lè máa bá wa share, wọ́n á lè máa bá wa like, wọ́n á lè mọ ohun tí ó ń ṣẹlẹ̀ àti ohun bó ṣe ń lọ ní Libya. Mr Mighty. Máa rí àwòrán mi yìí pé mo tún ti gbé àlejò mi wá sórí ètò lénìí. Bí gẹ́gẹ́ bí ìṣe wa nù, ibi tá a ti mọ ìrírí bó ní kálukú ṣe débí, ohun tójú wa rí lọ́wọ́ bọ́gà àbí lọ́wọ́ ṣó ti yé yín o. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti follow, kẹ́ ẹ tẹ like, ẹ share, kẹ́ ẹ dẹ̀ tẹ notification tó ta bá ti ń drop ẹ, ẹ lè máa rí i. Á yẹ yín o, kò ní yẹ ẹ lẹ̀. Ẹ já dé ọ̀dọ̀ àlejò wa. Àlejò wa lẹ́nìí, ẹ káàbọ̀ sí orí ètò ìrírí mi ní Libya. Báwo ni ọ̀dọ́ ǹjẹ́ lè bá wa dárúkọ yín fún àwọn ará ilé tó ń wò wá?
Orúkọ tèmi ni
Ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè.
Orúkọ tèmi ni Ọláìfẹ́ Peter, aka Big Love.
Ọláìfẹ́ Peter, aka Big Love.
aka
Ah, ìfẹ́ yẹn ó tóbi, ìfẹ́ tó tóbi nù. Ọláìfẹ́, ìfẹ́ Olúwo òkú ní fi yín sílẹ̀. Ẹ jẹ́ ọmọ bíbí ìlú bo ní sà?
Mo jẹ́ ọmọ bíbí Ìjẹ̀rò Èkìtì.
Ìjẹ̀rò Èkìtì. Ah, àwọn ọmọ Èkìtì rèé, Èkìtì kété. Kí la ó ti ṣe yìí sí yo, Èkìtì kété. Ẹ sanwó orin tí mo dá fún yín. Lórí ètò yìí tá a máa ń ṣe ń gbéyàn wá, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀, a máa ń sọ̀rọ̀ nípa ìrírí ohun tó ṣẹlẹ̀ ní Libya, báwo ló ṣe jẹ́, láti máa jẹ́ kọ́ wọn tó wà nílé kó máa mọ gbogbo nǹkan tí ó ṣe ń lọ, bó ṣe ń ṣẹlẹ̀ ní ibí yìí. Lẹ́yìn ìgbà tá a bá ní ká wò ó, nígbà tẹ́ ti wọlé, ó máa tọ́dún mélòó tẹ́ ti wà nù ìlú yìí?
Mo ti ń lọ sí ọdún 2.
Ọdún 2. Ọdún 2 tẹ́ ti wà nù ìlú yìí. Á kéré oko délé, a ní kú sọ́nà bí èéfín láṣẹ tèdùmàrè. Ẹ jọ̀ọ́, tá a bá ní ká béèrè lọ́wọ́ yín gẹ́gẹ́ bí ẹ ti wà nù ìlú yìí báyìí, lọ́wọ́ oríṣiríṣi àwọn nǹkan tẹ́ ẹ ti ń rí, báwo ni ìlú Libya ṣe rí lójú yín? Báwo ni ẹ ṣe rí sí? Báwo ló ṣe rí lára yín?
Ah, Ó bá mi lára mu, alhamdulilayi, mo dúpẹ́ tèmi.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi jẹ́ kó.
Ó bá mi lára mu, alhamdulilayi, mo dúpẹ́ tèmi.
Ẹ mọ̀ pé a lo boom mic, nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ máa bá wa gbóhùn sókè kó lè gbọ́ yín ní ketekete nílé. Bá a bá parí studio, gbogbo ẹ̀ náà là á ṣe, àmọ́ owó náà ni. Bẹ́ẹ̀ bá lè ràn wá lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́ o, ẹ̀yin ará ilé, nǹkan kan ò kéré o. Bẹ́ẹ̀ bá fẹ́ pè wá sórí ètò, ẹ fẹ́ bá wa sọ̀rọ̀, ó ní nǹkan tó ń gbé yín lọ́kàn tẹ́ fẹ́ bá wa sọ, ẹ pè wá sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa bẹ́ẹ̀ ti mọ̀, 09198 303 30, 09198 303 30. Bẹ́ẹ̀ ti mọ̀, bẹ́ẹ̀ bá pè é, èmi ni mo gbé, kò ń ṣe ẹlòmíì. Àmọ́ bó jẹ́ WhatsApp lẹ fẹ́ bá fi bá mi sọ̀rọ̀ ní Nàìjíríà, ẹ fi +218 lẹ́ẹ̀ fi sí iwájú, ó bá wọlé. Àlejò mi, Libya, kí ni ìrírí yín tẹ́ ẹ ti rí rí ní Libya? Ìjọ́ wo ni inú yín dùn jù ní Libya, àti pé ìjọ́ wo ni inú yín bàjẹ́ jù ní Libya nígbà tẹ́ ti wọ Libya yìí?
Ìgbà tí mo kọ́kọ́ wọlé ni inú mi bàjẹ́ jù ní Libya.
Ẹ ṣé àwò, kí ló fà á?
Ah, èèyàn tó gbé mi wọlé jẹ́, ó jẹ́ àbúrò mi, àbúrò mi nìna. Ó wá padà gbé mi fún èèyàn míì. Ìyẹn boyfriend ẹ pé òun ni bọ́gà mi.
Àbúrò yín gangan ló gbé yín wọlé?
Bẹ́ẹ̀.
Ó wá gbé yín fẹ́ lòmíì?
Yes.
Ṣó gbé yín fún ni àbó tà yín fẹ́ lòmíì?
No, ó gbé mi fún, wọn jọ ń gbélé.
Ọjọ́ ń gbé.
Àtèmi àti ọkọ ẹ̀ àti òun, àjọ ń gbélé kan.
Ó wá sọ wípé ẹni yẹn ló gbé yín wọlé, pé òun lè máa sanwó fún.
Bẹ́ẹ̀.
Kí ló wá lè fà á tó fi wo ìṣerú nǹkan tó ṣe?
Ó náà wò pé ọkùnrin ni mí nì, pé mo lè débì tán kí n fẹ́ yarí fóun, nǹkan tó fi ṣe nǹkan tó ṣe náà nìyẹn.
Wípé bọ́ ti mọ̀ pọ́kùnrin pa àyà pátá.
Yes.
Pé bẹ́ẹ̀ ṣe wá, ẹ lọ́kẹ́, ẹ máa wò pé àbúrò mi ló sì gbé ewé, mi ò ní sanwó fún ẹ àbí mi ò ní fún ẹ lówó rẹ, ọkọ mi ló gbé ọ wọlé o, àbí?
Bẹ́ẹ̀.
Iṣẹ́ wo lẹ̀ ń ṣe ní Libya tẹ wà yìí?
Ìgbà tí mo kọ́kọ́ dé, iṣẹ́ generator ni mò ń ṣe. But báyìí.
Iṣẹ́ jẹ́ẹ̀nì àwọn tó ń tú alùpùpù.
Generator ṣe. Yes. Ni mo kọ́kọ́ ń ṣe nígbà tí mo kọ́kọ́ wọlé. But báyìí, mo ń ṣiṣẹ́ ní ilé iṣẹ́ iyọ̀.
Ilé iṣẹ́ iyọ̀. Company a tún máa wà ní ìlú tí èèyàn ti lè ṣiṣẹ́ yàtọ̀ sí iṣẹ́ ọwọ́. Company tún wà. Ṣé ẹ gbọ́, ẹ̀yin ará ilé? Company wà ó tẹ́ ẹ ti lè ṣiṣẹ́ lu Libya. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní kinní kan, igbá kan ni, ṣé ń gbọ́ báyìí o? Ẹ tí ì parí ọ̀rọ̀ ẹ̀kọ́. Mo ní ìjọ́ wo ni inú yín wá dùn jù nígbà tẹ́ ti wọ ìlú Libya yìí?
Ah, lẹ́yìn bí oṣù 3 tí gbogbo ẹ̀ ti lọlẹ̀, àtìgbà nínú mi ti ń dùn, mi ò lè parọ́.
Àtìgbà nínú yín ti ń dùn.
Bẹ́ẹ̀ni, títí dọjọ́ ìní.
Ah, wípé kúkú sì ń wọlé nù.
Bẹ́ẹ̀ni.
Owó ń wọlé, ó ń wọlé, ó ń jáde. Ọpẹ́ ni fọ́lọ́run, ọpẹ́ ni fọ́lọ́run. Ẹ ti ń gbọ́, ẹ̀yin tẹ́ ẹ̀ ń bẹ nílé, ṣé ẹ̀ ń bá wa fetí gbéyàwó ọ̀rọ̀? Tá bá ní ká wá wò ó ní ìwọ̀nba tẹ́ ẹ ti lò ń lu yìí, tá bá ní ká sọ̀rọ̀ nípa àwọn bọ́gà tó ń gbéyàn wọlé, ǹjẹ́ báwo ni ẹ ṣe ń rí ìwà àwọn bọ́gà sí, àti pé bọ́gà yín gangan tó jàbúrò yín, ǹjẹ́ ṣó tiẹ̀ fi ibì kan wùwà tí ò da sí yín rí nígbà tẹ́ ẹ̀ ń sanwó fún un, àbí kò wùwà tí ò da fún yín? Ẹ jẹ́ ká wò, kẹ́ ẹ jẹ́ káwọn ará ilé mọ̀, nítorí wọ́n ní yiniyini kẹ́ni ó ṣe mí, tó bá ṣe dáadáa kẹ́ ẹ ní ó ṣe, tó bá yẹ kó ṣe, ẹ jẹ́ káwọn tó wà nílé kó lè máa mọ ohun tó ń ṣẹlẹ̀ ni.
Ó ṣe dáadáa o.
Ó ṣe dáadáa.
Èèyàn tó tún gbé mi fún gan pé bọ́gà mi ni, ẹni yẹn ṣe dáadáa. Torí bí èmi ṣe wà yìí o, mi ò ń parọ́ o. Tí mo ti wọlé, mi ò mọ̀ bóyá jẹ̀dídì wà àbí bọ́gà wà. Mo wọlé ní ìrọ̀rùn pé mi mọ̀ bóyá bọ́gà ni, bóyá jẹ̀dídì ni mí. Mi ò feel ẹ̀, mi ò.
Ní pé ẹ mọ̀ lára wípé bóyá ẹ sanwó fẹ́nìkan.
Mi ò tí mọ̀ báwọn jẹ̀dídì ṣe ń feel ẹ̀ lára dé ní ìbá. Mi ò tí mọ̀.
Ó lágbára, ó lágbára, ìyẹn tún lọ fà. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́ni lójú, torí ọ̀pọ̀ ni ò wo ibi tí tá a wà. Èjìká tí ò jẹ́ kí kẹ́wù ó bọ́, òun ni irú ẹni tó gbé yín wọlé yẹn. Ẹ̀ka yìí ní ọ̀gọ̀ ẹnu pé ó ṣe é, ó kú iṣẹ́ takuntakun, torí pé àwọn ẹlòmíì, tó bá ròyìn, ilẹ̀ máa kún, ilẹ̀ máa kún.
Àmọ́ ẹ jẹ́ á kí pé ó ṣe é, ó kù tí ọmọ ènìyàn ṣe.
Ṣe,
Àmọ́ ńgbà tí ẹ wá dèlú yìí, tẹ́ ẹ ti ń rówó, tẹ́ ẹ ti ń ṣe gbogbo ẹ̀, ẹ jọ̀ọ́, tó bá wá ní, "Uncle Peter, a fẹ́ jẹ́ kí ẹ padà sí Nàìjíríà ní situation tí Nàìjíríà wà báyìí báyìí," kọ́ wá ní ẹ wọ́n máa fún yín ní 10 million, ǹjẹ́ ẹ máa fẹ́ lọ àbí ṣé ẹ máa padà?
Mi ò lọ o. Mi ò tí ì ready báyìí.
Ah, ẹ lọ́kẹ̀.
Lọ́kẹ̀. Irọ́ o, mi ò tí ì lọ báyìí.
Ẹ pé tó bá ní 10 million leléyìí, Nàìjíríà leléyìí.
Ah. Irọ́, kí Nàìjíríà sì dúró lórí ọwọ́ ẹ̀.
Kó dúró.
Eh.
Àbẹ́ ẹ̀rí báyìí, ẹ̀yin èèyàn mi lé, wọ́n ní kí Nàìjíríà sì dúró, káwọn sì máa, àwọn sì ń gbádùn ibi. Ẹ já kúrò lórí ìyẹn, ká wá sọ̀rọ̀ nípa bẹ́ẹ̀ ṣe rí ìlú Libya yìí sí. Kí ni àwọn ìwúrí tẹ́ ẹ ti rí nípa ìlú yìí? Kí ni àwọn nǹkan tí ẹ rò pé, ah, tí n bá dẹ̀ wòye kíní kò sí ní ibi tí mo ti wá o, tí n bá dẹ̀ wòye, ah, nǹkan tó ń ṣẹlẹ̀ bá kò ń ṣẹlẹ̀ ní tó jẹ́ bí ohun tẹ́ ẹ lè wúrí pé, ah, ìlú yìí ó da, nǹkan báyìí ló wà, àbí tẹ́ ẹ lè sọ pé, ìlú yìí ò da, nǹkan báyìí ló ń ṣe? Ǹjọ́ ṣe lè yànnàná dídá tó wà nílùú yìí àti àwọn nǹkan tí ó kù díẹ̀ káàtó, ǹjẹ́ lè sọ fún wa?
Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, tí èèyàn ò bá ti kọjá ààyè ẹ̀ ń lò ẹ̀, kò sí problem. Torí àtìgbà tí mo ti dé tí mi ò kọjá ààyè mi, lọ bí iṣẹ́, dé sílé mi, kí n wà lé mi. So òun ni mo ṣe sọ pé mi ò feel jẹ̀díd nínú ìlú yìí. As in, mi ò mọ̀, mi tí mọ̀ pé bóyá bí eléyìí ni jẹ̀dí bó ṣe ń ṣe jẹ̀díd àbí bí eléyìí kọ́. So nínú ilé àgbà tí mo ti dé, tí bá ti lè kúrò níbi iṣẹ́, inú ilé mi ni, mi ò ń lọ ibi kankan. Kí n jókòó mi, kí n dẹ̀ lọ ibi iṣẹ́ mi, kí n dé.
Ẹ tí wàá gbọ́ rí bí àwọn kan ti sọ̀rọ̀ pé, "Ah, bọ́gà mi hùwà báyìí o, àwèrè ni o, àbí ìlú yìí àkínní kan ni o, ó ti lè ẹ ẹ̀yin ò tí bẹ́ẹ̀ tó bá ti ṣẹlẹ̀ sí, bí ó ṣẹlẹ̀ sẹ́yẹ èèyàn yín kan ni o, àbí tẹ́ ẹ tí ẹ lè fi pé, "Ah, nǹkan tó ṣẹlẹ̀ sẹ́ni kò lè ṣẹlẹ̀ sí mi o, kò ṣẹlẹ̀ sí kinní kan," ẹ tí ì rí rí àbẹ́ ti rí rírú ẹ̀ rí?
Mò ń gbọ́ ẹ, mò ń gbọ́ ẹ, Mi ò feel ẹ̀, mi ò tí ì rí rí. But mo ṣáà mọ̀ pé
Àwọn èèyàn ò sọ létí yín rí pé bọ́gà òun ó ṣe gbá fóun, ó ṣàwo fóun, àbí ìlú tí mo wà yìí ò dá o, kinní kan o, gbá kan o?
Ẹ, mò ń gbọ́ dáadáa o pé ìlú tí wọ́n wà yìí ò dáa. So èmi dẹ̀ máa ń believe nínú mind mi pé tí n bá ti ní nǹkan dáa fún mi, ó ti dáa fún mi nìyẹn. Tí n bá ti believe pé ó dáa, ó dáa fún mi. Bẹ́ẹ̀ lómi bá ní kò dáa fún òun, òun ló mọ ọ̀nà tóun náà tún rò sí.
Tí ò fi dáa fún un.
But lọ́nà tèmi ń ro bó ṣe bé mi o, ó dáa.
Kí ni ìyàtọ̀ tó wà láàárín Nàìjíríà àti Libya?
Ah, iṣẹ́ náà ni. Torí tí mo fi lò 25 years ní Nàìjíríà, kò sí kankan tí mo ṣe ní Nàìjíríà.
Ah, ah. 25 ọdún.
Bẹ́ẹ̀ ni, kò sí kankan.
Ah, kò sí iṣẹ́ kankan. Àmọ́ ìgbà tẹ́ dé Libya yìí, ẹ ti ń ṣiṣẹ́, ìyàtọ̀ wà.
Bẹ́ẹ̀.
Ìyàtọ̀ wà. Ọpẹ́ ni fọ́lọ́run, ọpẹ́ ni fọ́lọ́run, ọpẹ́ ni fọ́lọ́run. Ní bẹ́ẹ̀ bá wo ìyàtọ̀ iná Nàìjíríà àti iná wọn ń bè é àti epo tá a lò Nàìjíríà àti kí ni ìyàtọ̀ ọbẹ̀?
Wọ́n lè fi yẹn wé rárá rárá. Ìyàtọ̀ pọ̀ gidi o. Wọ́n lè fi yẹn wé o.
Ìyàtọ̀ pọ̀ gidi.
Àbí bẹ́ẹ̀ ni pé ìgbà tí mo ti dé Libya yìí, bẹ́ẹ̀ ni pé èmi náà tiẹ̀ wá ṣe Libya fún ni. Torí àti ìgbà tí mo ti dé náà, mo náà lọ mọ́.
Ẹ pé ẹ máa ń gbádùn lọ ní.
100%.
Àbẹ́ẹ̀rí, ẹ wá ní kẹ́ni yìí máa lọ lé, ó lọ létí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fìbí kó ní àwọn nǹkan kan, ìròyìn ẹlẹ́jẹ̀ kan tí wọ́n máa ń gbé káàkiri Nàìjíríà wípé Libya ò da, iṣẹ́ aṣẹ́wó ló ń fọmọ ṣe, tó bá lọ bẹ̀, wọ́n máa pa ẹ́ ni. Ìgbà tí ẹ ti wá dé bí ìjọ ẹ ti rí pé ìlú yìí kò da, wọ́n ti pààyàn kan ṣojú yín rí àbí?
Irọ́.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣàlàyé kọ́wọn tó wà nílé lè gbọ́.
Wọn ò tí pààyàn kankan lójú mi rí ní Libya.
Àmọ́ tó ṣe ń sọ, tó bá sọ pé Libya báyìí, wọ́n máa ferege ni.
Ah, wọn ò tí pààyàn kankan lójú mi rí. Láì ìgbà tí mo ti wọ Libya ń tèmi o, wọn ò tí pààyàn kankan lójú mi rí.
Bẹ̀rẹ̀ tí wàá wọ Libya náà wípé ẹ tí ẹ wípé bóyá àwọn kan wà tó ń hùwà bàjẹ́ nílùú yìí, pé àwọn tó ń hùwà bàjẹ́, bóyá ẹ ti gbọ́ wọn rí nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ gbọ́ rí pé àwọn tó ń hùwà bàjẹ́ pé wọ́n ní ẹni báyìí o, iṣẹ́ kíṣẹ́ ló ń ṣe o, báyìí báyìí ni o, báyìí báyìí ni o, kò ẹ tí ẹ gbọ́ rí rárá?
Mo máa ń gbọ́, but ìgbà tí mi ò tí ì rí sójú mi ni ò jẹ́ kí n.
Ó mi pé ẹ̀yin gan òun jáde nù.
Mi ò ń jáde o.
Jáde kẹ́ ẹ wọnú ilé yín nù.
Tí bá ti tibi iṣẹ́ dé wọlé ẹ̀ lọ. Tibi iṣẹ́ dé wọlé ẹ̀ lọ.
Tó ẹ̀yin tẹ́ ẹ̀ ń bẹ ńlé, ǹjẹ́ ẹ̀ ń fọkàn bá wa lọ bí ọ̀rọ̀ Libya òun là ń mú wá sétí ìgbọ́ yín, ìrírí mi ní Libya. Ẹ mọ̀ pé ohun tó bá kọjú sí mi, ẹ̀yìn ló lè kọ sí ẹlòmíì. Tẹ́lẹ̀ yìí bá wí tó bá sọ tiẹ̀, ẹ lè máa rí nǹkan kan dìmú láàárín ọ̀rọ̀ tí wọ́n bá ń sọ. Òun láyé ká máa mú ètò yìí wá sí orí ìwòran gbogbo wa, ká lè máa rí kan tàbí méjì dìmú. Ẹ jọ̀ọ́, àmọ̀ràn lẹ wá ní fún àwọn tó wà ní Nàìjíríà tí wọ́n fẹ́ wọlé àmọ́ táyà wọn ń já? Àmọ̀ràn wo lẹ ní fún wọn?
Àmọ̀ràn tí mo ní fún àwọn tó wà ní Nàìjíríà táyà wọn já ni pé tán bá ti sọ òótọ́ fún ẹ pé báyìí ni ìrìn ọ̀nà tí ìwọ náà dẹ̀ ní mind pé yes, wàá wá, o lè wá. But tán bá sọ ọ̀nà fún ẹ tó wá rí pé à, o ò lè wá, jókòó ara ẹ. Torí ìgbà tèmi ń bọ̀ Libya, nǹkan ẹyọ kan ni mi ò mọ̀. Òun ni pé kò àbúrò mi ò sọ pé Libya ni mò ń bọ̀. Ó kàn sọ fún mi pé Arab country. Ẹ dẹ̀ mọ̀ Arab country pọ̀, mo dẹ̀ accept.
Ó pọ̀.
Ó dẹ̀ sọ fún mi pé mo lè lò bí 2 weeks o, mo lè lò 3 weeks o. Mo dẹ̀ dúpẹ́ pé mo lò 11 days débì láti Nàìjíríà.
11 days lẹ lò tẹ́ fi débí?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ah, Ọlọ́run máa tóbi lọ́ba o.
So
Táwọn kan ń lo oṣù kan, ọ̀sẹ̀ 3, ọ̀sẹ̀ 2.
torí ó ti sọ gbogbo ẹ̀ fún mi, gbogbo nǹkan tí màá ṣe, ó ti sọ, ó ti ṣe gbogbo ẹ̀ fún mi, but kò tí ẹ sọ pé Libya ní Arab country ṣáà ló ní mò ń bọ̀.
Kò kàn sọ pé Libya, àmọ́ ó ṣàlàyé, ó jẹ́ kẹ́ ẹ mọ gbogbo nǹkan tẹ́ ẹ máa gbé ìgbésẹ̀.
Bí ìrìn ojú ọ̀nà, mo mọ gbogbo yẹn.
Pé àmọ̀ràn yín fún wọn ni pé tó bá mọ̀ pọ́kọ wọn ò wá, kó jókòó.
Kó jókòó ẹ̀, kì í ṣàgídí. Tó bá dẹ̀ mọ̀ pé o máa wá, ọ̀yá. Tó bá ṣà ti explain fún ẹ pé báyìí báyìí ni nǹkan tí wàá ṣe o, tó dẹ̀ accept, you are free to go.
Oh, ẹ̀yin ará ilé, ṣe gbọ́ bá ṣe ń mú wá lẹ́sẹẹsẹ, bá ṣe máa mú wá nìyí sórí ètò ní lẹ́sẹẹsẹ fún yín. Àlejò wa tí a ní lórí ètò lénìí, òun ni uncle wa Big Love ní ìnagijẹ wọn. Bẹ́ẹ̀ bá tó bá dé TikTok, wọ́n á bá yín bẹ̀ nù.
Bẹ́ẹ̀ni, Ọláìfẹ́ Peter.
Big Love Ọláìfẹ́ Peter, òun ni orúkọ wọn. Pétérù, òun ni orúkọ wọn. Ẹ jọ̀ọ́, kí ni ẹ lè bá wa ṣàlàyé fún àwọn tó wà ní Libya náà? Nítorí orúkọ tó ìsọlẹ́nu tó ń fún táwọn èèyàn ní ará Nàìjíríà ń fún wa ti pọ̀ jù. Ǹjẹ́ àmọ̀ràn wo lẹ lè gbà àwọn tó wà ní Libya náà kó má ba máa rí wa ní èèyàn burúkú nínú ìlú yìí? Àmọ̀ràn wo lẹ lè ní fún wọn?
Àmọ̀ràn tí màá ní fáwọn tí àwa tá wà ní Libya bí, àmọ̀ràn tí mo máa ní fún wa ni pé kẹ́ jẹ́ ká máa ṣe dáadáa náà. Kì í ṣe gbogbo wa náà ni gbogbo nǹkan tó ń sọ yẹn tó yẹ pé gbogbo wa kọ́ là ń ṣe. Àwọn kan wà lóòótọ́ tó yẹ pé nǹkan tó ń ṣe òun náà ń sọ, tó fi lọ ń sọ Nàìjíríà pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀.
Ló ń ṣẹlẹ̀.
Torí ẹlòmíì ó ti wá síbí rí báyìí tó yẹ pé nǹkan tó ń ṣe fóun ọ̀tọ̀ ni. Ó dẹ̀ dé Nàìjíríà, ó dẹ̀ ń sọ pé à, nǹkan báyìí náà ṣe, tán ṣe dáadáa fún un, a máa sọ pé à, wọ́n ṣe dáadáa fún un. Tó bá dẹ̀ wá síbí tán ṣe burúkú fún ẹ náà, á sọ náà Nàìjíríà pé à, nǹkan báyìí náà ṣe fún un.
Burúkú ló ṣe fóun.
But àwọn míì wà tó jẹ́ pé bọ́n ṣe dáadáa fún wọn, bọ́n ṣe burúkú fún wọn, burúkú náà náà ṣe máa máa sọ̀rọ̀ Libya lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ ṣeun gan àlejò wa tá a ní lórí ètò ìrírí mi ní Libya. Gbogbo ará ilé, màá tún máa sọ lẹ́ẹ̀kan sí pé ǹjẹ́ tí o bá ní nǹkan kan tó ń gbé ọ nínú láti bá wa sọ tàbí láti yànnàná ẹ̀ fún gbogbo ilé láti mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí ọ, bó jẹ́ o nílò ìrànlọ́wọ́ àwọn ìjọba wa tó jẹ́ Nàìjíríà ní Libya, má ṣàì kàn sí mi lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 09198 0, sorry, 09198 303 30, 09198 303 30. Tó bá yẹ pé Nàìjíríà lẹ ti fẹ́ message mi ní WhatsApp, ẹ máa fi +1 2.
8 òun lè máa fi sí níwájú, èmi ni máa gbé. Kábíyèsí ọba mi Èdùmàrè, Mr Mighty ló ń pè mí, Mr Mighty dákú tí ò ṣe é jí gbé, ẹ̀yin lójú Olódùmarè, òun lorúkọ mi o. Ẹ ti gbọ́ làbárè tá a mú wá fún yín ní èní lórí ètò yìí. Orúkọ mi ni Mighty tí ò ní yí padà. Tó máa fi di ìgbà mìíràn tá a tún máa gbé àlejò mìíràn wá fún yín. Tó máa fi di ìgbà mìíràn tá a máa fi gbé àlejò mìíràn wá fún yín. Ire lójú owó ń rí o. Lágbára Ọlọ́run, ire lójú gbogbo yín ló wọ́n máa rí. Ẹ ní rí wàhálà, ẹ ní rí dààmú lágbára ọba mi Èdùmàrè. Àbí àlejò wa ní nǹkan tó tún fẹ́ bá àwọn èèyàn wa sọ nílé, àbí àwọn ará wọn tó wà ní Libya ń bí, kẹ́ ẹ bá wa sọ. Bí ẹ fẹ́ kí àwọn ará yín, ẹ fẹ́ kí àwọn èèyàn yín, olólùfẹ́ yín tó wà ń bí, kẹ́ ẹ sáré fàsìkò yìí kí wọn ní pápápá.
Nǹkan tí màá sọ pọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ àbúrò mi tó gbé mi wọ bí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ boyfriend ẹ̀ tó fi ṣe bọ́gà mi náà, torí ó ń hùwà dáadáa sí mi. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo Libya pátá.
Ẹ ṣé. Ayẹ̀wá o, kò ní yẹ̀ ẹ́ lẹ̀ títí di ìgbà mìíràn tá a máa ríra. Ire o lójú owó ń rí. Ojú wa a máa ríre báyìí la máa rí, a ní rí báyìí báyìí o.